Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin obìnrin ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, pàápàá ẹ̀yin abiamọ tí ẹ bímọ obìnrin, ẹ̀yin èwe lóbìnrin tí ẹ ò tí ì marry, àbí ẹ̀yin tẹ́ ti marry tí bóyá tẹ́ jẹ́ single parent, àbí ẹ̀yin tẹ́ wà nílé ọkọ tí Ọlọ́run bùkún fún yín, bóyá tẹ́ ronú tẹ́ rí nǹkan fowó ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan kan trend nsìn tí mo dẹ̀ feel wípé ó yẹ kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ni. Tẹ́ bá bẹ̀ wo nínú ẹ̀sìn Islam, mi ń ṣe mùsùlùmí o, mi dẹ̀ ṣe Kírísítẹ́nì, ṣùgbọ́n mo gbọ́ ẹ̀sìn méjèèjì yé. Mo sọ fún yín pé gbogbo bó ṣe yẹ ká ṣe pátá ló wà nínú ẹ̀sìn yẹn, àfi àwọn amukumẹ́kọ̀ọ́ kan tí wọ́n gba òdì ẹ̀sìn. Bọ́ ẹni tó bá ń sin ẹ̀sìn yẹn bó ṣe yẹ kó tọ́ àti bó ṣe yẹ kó yẹ, ó yẹ kó máa guide nílé ayé. Tẹ́ bá rí tí mùsùlùmí gidi bá fẹ́ dá irun, wọn ò ní dá irun sí colour tí Ọlọ́run dá mọ́ wọn, wọ́n á dá yẹ̀ sí another colour, nítorí pé ó mean pé ní inú ẹ̀sìn yẹn sọ pé tó bá ti dá yẹ̀ sí colour tí Ọlọ́run dá mọ́ wọn, ó mean pé wọ́n ń question iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. So tí mùsùlùmí bá ní irun red, for instance, tó bá fẹ́ dye ẹ̀, ó lè dye ẹ̀ sí brown. Tó bá nínú irun black, kò ní dye ẹ̀ sí black. Tó bá fẹ́ dye ẹ̀, ó lè dye ẹ̀ sí red àbí brown. Tó bá ní irun brown, ó lè dye ẹ̀ sí black. Bí Ọlọ́run ṣe ní pé kí wọ́n ṣe nìyẹn. Tó túmọ̀ sí pé ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ló ń ṣèdí ṣọyàn, pàápàá ẹ̀yin èwe ni mò ń bá sọ̀rọ̀ nísìn, ẹ má rò bẹ́ẹ̀ ni wípé bí pé ó dìgbà tẹ́ bá ṣèdí àbí tẹ́ bá ṣọyàn kí ẹ tó beautiful. Òun ló ṣe dàbẹ́ ni pé wọ́n bá léèyàn lọ ṣèdí, bó bá kú, mi ò ń pity wọn. Bí mi ò ṣe dájú tó mi, Ọlọ́run kò tiẹ̀ kí move mi n tó jẹ́ lóyo. So gbogbo ẹ̀yin tẹ́ ló ń ṣèdí, gbogbo ẹ̀yin èwe wa, gbogbo ẹ̀yin tẹ́ ìyá tẹ́ bí ọmọ obìnrin, o ò ní láti ṣèdí kó o lọ ṣọyàn kó o tó beautiful. Agbogbo àwọn tẹ́rí tó ń ṣèdí yẹn, low self esteem náà ní o, insecurity ló ń bá wọn jà o. So tó bá tó Ọlọ́run bá dá ẹ, bọ́lọ́run bá ṣe bí mi ṣe wà yín sìn, mi ní díjú, mi lọ́yànjú, ṣùgbọ́n tí n bá dúró, kò sẹ́ni àfi ẹni tí kò bá fẹ́ rí nǹkan rí ló máa ní à ọmọ kan ló dúró yìí. Mi ì tiẹ̀ dẹ̀ ronú ṣèdí ṣọyàn rí, but tí bí Ọlọ́run ṣe dá mi, bí mo ṣe gùn táṣọ lò, mi bá dúró tán, ọkùnrin tó bá ní mi sẹ́gbẹ̀ẹ́ gan á mọ̀ pé iyì iyì lọ́lọ́run bùkún lára. So gbogbo ẹ̀yin ọmọ kéékèèké, àbẹ́yìn obìnrin, àbẹ́yìn tọ́lọ́run ti ṣe tán fún, tẹ́fì pé kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́, ìdí àtọyàn lẹ fẹ́ ṣe, bẹ́ẹ̀ bá kú, kò sí tó kàn mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, low self esteem, insecurity, òun ló ń pa gbogbo àwọn tó lọ ń ṣèdí ṣọyàn o. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ̀yin èwe wa, ẹ̀yin sisi wa, ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ nílé, ẹ sọ fáwọn ọmọ yín. Ẹ̀yin tẹ́ jẹ́ single parent tó jẹ́ wípé bí atọ́nà bá bùkún yín, the next thing lẹ máa lọ ṣe, wọ́n ń ta ìdí tẹ́ ẹ lè wọ̀ tó jẹ́ bí aṣọ tó bí tight, wọ́n ń ta tẹ́ ẹ lè wọ̀. Ẹ má lọ ṣèdíṣàn, torí kò sí gbogbo nǹkan tí Ọlọ́run dá mọ́ ẹ lára tó o bá lọ fọwọ́ kàn tí Ọlọ́run ò ní padà gbà lára ẹ̀ kó o tó lọ sọ́run. O ò lè gbé àti ó máa padà bàjẹ́ mọ́ ẹ lára kó o tó kú ni. Ó kọ́ ẹ pé nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní padà, tí o bá fi tó bá ti ń padà lọ sẹ́dẹ̀ ẹlẹ́dàá ẹ̀, tí gbogbo kinní yẹn bá ti ń wá wálẹ̀, àwọn èèyàn ò ní síbẹ̀, wọ́n nìkan ló máa mọ pain tó ń go through. But èèyàn ò lè bá Ọlọ́run wá orogún kó wá fi pé orogún yẹn máa tẹ̀lé ẹ wọnú kòtò, kò possible. O ò lè lọ bá Ọlọ́run tú ẹ̀dá ẹ̀ ṣe kó fi pé bóyá kinní yẹn máa padà tẹ̀lé ẹ padà lọ síbi tó ti wá, kò possible. Ó máa padà gbadà ni. Ẹ wo story ẹ olórin àná tó lọ bóra tó fẹ́ di white. Ẹ wo story ẹ, ẹ wo bí ìgbésí ayé ẹ ṣe rí kó tó di pé ó filẹ̀ ṣaṣọ bóra. Kò sí nǹkan kan tí Ọlọ́run bá ti dá mọ́ ẹ lára, even àwọn tó bóra gan, ẹ rí pé nǹkan tó Ọlọ́run bá dá òun ni permanent. Bó bá lo bóra, wà ní wà á máa wá nǹkan tó máa fi top ẹ̀ up. Bó bá lo bleach, wà á máa wá nǹkan tó máa fi top ẹ̀ up. Tó bá lo cream àbí kó lo kíní kan for some time, wà á padà sí bọ́lọ́run ṣe dá ẹ. Tó bá ní ẹ o lọ ṣèdí, kò sọgbọ́n, òun máa ní nǹkan kan tó máa lọ máa ṣe bóyá every month, bóyá every year. Bó bá lọ ṣọyàn, the same thing. In tó lọ́n dá nìkan. Ẹ rí ibi tí Ọlọ́run ti dáyàn tó garí tó lòun máa lọ wá nǹkan tó máa fi máa ṣe kó má bàa shrink àbí kó má bàa kúrú? Kò possible. In tọ́lọ́run dá mọ́yàn nìkan ni permanent. So gbogbo ẹ̀yin èwe wa tí àwọn kan tí tẹ́ ẹ fẹ́ máa rí bẹ́ẹ̀ ni pé tẹ́ ẹ bá ṣèdí ṣọyàn, ẹ lè fine, òun náà ló fà á Tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa wò pé tóun ò bá tí ì bọ́ sí wòwò, kóun ṣídìí lẹ̀, kóun ṣọ́yàn lẹ̀, káwọn èèyàn rí wòwò òun, òun ò tí ì beautiful. Gbogbo àwọn obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, low self esteem náà ní, insecurity ló ń pa wọ́n, ló ba ayé wọn jẹ́. Pé àti ìbá tí ìṣídìí lẹ̀, kán rányàn mi, kán rí ìdí mi, kán rí òbò mi, mi ò tí ì beautiful. Low self esteem ni. O lè bo, even o lè bo orí gan, kó cover, kó lo hijab, kó dẹ̀ sì beautiful. Kì í ṣe pé bóyá tẹnu hijab yẹn, tí bá rí hijab lórí Mẹ́wàá Lọ́ka, ó máa ń dá mi lọ́rùn ni. Ṣé èèyàn máa rí, ṣó máa ní kò beautiful? So kò sí nǹkan kan tó dàbí pé kí ọmọlúàbí kó bo ara ẹ̀, kó cover ara ẹ̀, nǹkan tó Ọlọ́run dá. Tó bá jẹ́ show person lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pé bí a kò fẹ́ show nǹkan kan bọ̀, kò ṣe pé bí a kò wá make it your permanent ways of life, àbí kò make it wípé no, ó láti ṣí ọyàn lẹ̀, ó láti ṣí fùrọ̀ lẹ̀, ó láti ṣí ìdí lẹ̀ kó tó di pé ó beautiful. That is nǹkan tó ń trend sí, and I don't think so. Kò sí ọkùnrin kan tó ń bí nílé eré tó máa fi pé ó dìgbà tó bá ṣọ́múlẹ̀, tó bá ṣọ́yàn lẹ̀, kóun tó lọ fẹ́ ẹ sílé. Ṣó ti yé yín? Ìyẹn tí ẹ̀kọ́ ni mo fẹ́ sọ. Èyí tí mo fẹ́ sọ, gbogbo ẹ̀yin ọmọ wa, gbogbo ẹ̀yin ìwé, gbogbo ẹ̀yin single parent, gbogbo ẹ̀yin tí ẹ ti ń dream pé tówó bá dọ́wọ́ mi, the next thing ni pé ó fẹ́ lọ ṣèdí ṣọyàn. Bó o bá ti kú, ọ̀run ẹ̀rẹ̀ ni. Kódà mi ní tìtorí ẹ dá ṣóò dúró, mò ń ṣe ṣóò mi lọ ni. Àmọ́ àti mi wá tẹ̀ wá gbàdúrà k'anybody kú. Nǹkan tí mò ń sọ ni wípé ẹnikẹ́ni tó bá ń ṣe nínú yín, ẹni low self esteem, insecurity ló ń ba ayé yín jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin wa, ẹ̀yin èwe wa, ẹ̀yin young girls, ẹ ní láti ṣèdí ṣọyàn kẹ́ tó beautiful. Ẹ ní láti ṣọyàn ṣèdí kẹ́ tó beautiful. Ọmọ mi tí mo bí lóbìnrin kò tiẹ̀ fọṣẹ sírun, natural hair lóní. Ẹ ṣáà rí pé natural ni irun tèmi náà. Hardly gan ló fi ń make up. Ẹnujọ́ mẹ́ta ló máa ń lo eye pencil, torí èmi ò mọ̀ ṣe. N bá máa ṣe, mo ṣe máa pèèyàn kó bá mi ṣe ni. So kò tiẹ̀ jẹ́ kó tiẹ̀ fascinate mi, torí mi ò mọ̀ ṣe. So kò dẹ́ ṣe pé bí àbò ń discourage ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ make up, mi sọ pé ó bad, but tó bá ti di ọ̀rọ̀ pé ó ti ń lọ sí extreme, ẹ ti lọ ń ṣèdí, ẹ ti lọ ń ṣọyàn, mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí gbogbo nǹkan tí Ọlọ́run ò dá mọ́ yín tó bá wáyé tí ò ní padà fi yín sílẹ̀ kẹ́ tó lọ sọ, kẹ́ tó la padà síbi tẹ́ ti wá. Ìdí yẹn máa padà jẹrà àbí kó bàjẹ́ ni, nǹkan kan máa padà ṣe àbí kó disfigure. Tẹ ẹ fi olórin àná ṣe example, kò sí ni ntí Ọlọ́run dá nìkan ni dáradára. Bọ́lọ́run dẹ̀ ṣe dá ẹ, òun the best lọ́lọ́run ṣe dá ẹ. Èyí tẹ́ ń ṣe mí ní pé kẹ́ máa bọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe àti ẹ̀yin ọmọ wa, ẹ má wo àwọn tó ń ṣe bí àwòkọ́ṣe o. Ẹ má wo bẹ́ẹ̀ ni pé àwọn tó ń ṣe yẹn, àwọn náà look beautiful jù ní society o. Pàápàá nǹkan tí èèyàn bá ti mọ̀ pé ṣe ló ṣe, kò sí yìí mọ́ ń bẹ́ẹ̀. Tó o bá ti ṣèdí, tó nídìí ńlá táwọn èèyàn mọ̀ pé o lọ ṣe ni, kò sí yìí mọ́ ń bẹ́ẹ̀. Bó o bá ti ṣọmú, tó mọ́mú ńlá táwọn èèyàn mọ̀ pé ṣe ló lọ ṣọmú, kò sí yìí mọ́ ń bẹ́ẹ̀. Á ti mọ̀ pé o ní low self esteem, o ní insecurity ń bá ẹ jà. Gbogbo fàfà, gbogbo làlà kókó fẹ̀fẹ̀ lórí okó náà ni. Ṣé okó wá wọ̀ tẹ̀ láti lọ ṣèdí ṣọyàn kó lọ risk life ẹ? Ẹ wo ìyàwó ààrẹ àná náà tó fẹ́ lọ talking ẹ̀ tummy ẹ̀, ó máa pabẹ̀, ó máa gbàbẹ̀ kú. So tó mìn wípé n tí ẹlòmíì ṣe tó ṣe, tó cross ẹ̀, tó rúlà, tí ẹ̀mí ẹ̀ ò bá lọ, kò sí nǹkan tó lè sọ, ò lè guarantee pé tí wọ́n bá ṣe, ẹ̀mí ẹ̀ ò ní bá lọ. O ò lè guarantee pé tí wọ́n bá ṣe, ẹ̀mí ẹ̀ ò ní bá lọ. So ẹ̀yin obìnrin, ẹ ní láti ṣèdí kẹ́ ẹ tó beautiful, ẹ ní láti ṣọyàn kẹ́ ẹ tó beautiful, ẹ dẹ̀ ní láti bora kẹ́ ẹ tó beautiful, ẹ dẹ̀ ní láti ṣí òbò yín lẹ̀ àbí láti má cover up ara yín kẹ́ ẹ tó beautiful. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ lè ṣí àwọn ibi, ẹ lè mọ́ra bó ṣe kò wọ́n á tún wá ṣe pé kẹ́ lọ the extreme wípé káwọn èèyàn máa rí ojú òbò yín àbí kọ́ máa rí ọmú yín méjèèjì, orí kókó ọmú yín. Irú ìlú yìí sábà ti rí kókó ọmú ẹ àbí tó ti rí ojú òbò ẹ, wàhálà ni. Kò yẹ pé káwọn èèyàn máa rí kókó ọmú ẹ nítorí pé o fẹ́ impress, nítorí pé o fi pé o fẹ́ attract àwọn èèyàn. Orí burúkú wèrè, orí burúkú òfò ni. So ẹ̀yin obìnrin wa, ẹ̀yin èwe wa, ẹ̀yin single parent, ẹ̀yin tọ́lọ́run bless, ẹ má consider àti lọ ṣèdí ṣọyàn. It's not, ẹ má take as an option pé ẹ ní láti lọ fẹ́. Gbogbo ẹni tó bá ti ṣe, low self esteem ló ń bá wọn jà, insecurity ló ń bá wọn jà. I were proud of yourself ló ń bá ẹ jà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá dẹ̀ dípò di kàrágídá o fẹ́ lọ ṣe, Jọ̀ọ́, wọ́n ń ta èyí tó lè wọ̀ sídìí. Mo rántí nígbà tí Lumi bá mi gbàṣọ mi kan wá tí ibi ẹ̀gbẹ́ ẹ̀ tó free, ó lóun mọ̀ ọmọ ṣe ní ó ní à wọ́n ń ta, ó ní kí lọ wọ̀dí. Mo ní kí náà ń pè ní dì? Ẹnu ẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ pé wọ́n ń wọ̀dí, pé mo lè wọ̀dí sí inú aṣọ mi. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, gbogbo ẹ̀yin èwe wa, gbogbo ẹ̀yin young girls, gbogbo ẹ̀yin single parent, gbogbo ẹ̀yin obìnrin tí ẹ sì jẹ́ tẹ̀sí pélé mọ́ díẹ̀ tí Ọlọ́run dá yín, tẹ́ fi pẹ́ lówó nǹkan tẹ́ fẹ́, ẹ má consider as an option. Béèyàn kan bá ba lọ, the fact pé èèyàn kan ṣe ó ṣe là kò mean wípé èèyàn kan máa ṣe ó máa ṣe yìí o. Mo ti gbọ́ nínú àwọn tó jẹ́ Nollywood yẹn tó ń sọ experience ẹ̀ nígbà tó ń lọ ṣèdípọ́ lọ́run ló yọ òun, tó bá jẹ́ pé ó máa kú bó ṣe máa kú tú ẹ náà nìyẹn. Lórí kíni? Lórí kíni? Lórí àti fẹ́ yí iṣẹ́ ọwọ́ Ọlọ́run padà. Gbogbo tí Ọlọ́run dá dáradára ní. Bọ́lọ́run bá ṣe ṣẹ̀dá ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe fi pé ó máa fitting sínú ayé. Wàá gbọ́, kò sí nǹkan tó ṣe tó jẹ́ artificial tí ò ní padà fi ẹ́ sílẹ̀ láyé yìí kò tó lọ. Èyí tó jẹ́ original tọ́lọ́run dá gan, tó bá yẹ eyín á máa gbó, tó bá yẹ ojú á máa gbó, tó bá yẹ irun á máa funfun. Kábèlè tí artificial tó lọ fowó ṣe yẹn ló àwa ìyẹn, ìbàjẹ́ ẹ̀ gan kò ní ṣe kóńgbà tó bá bẹ̀rẹ̀. So ẹ̀yin young girls, ẹ̀yin tẹ́ ṣẹ̀fẹ̀fẹ́ má rì, ìdí ṣíṣe kọ́ ló bí pẹ́ beautiful. Ọmú fífi ilẹ̀ kọ́, ọmú ṣíṣe kọ́ ló mú pẹ́ beautiful. Kò dìgbà tẹ́ bá ṣíra lẹ̀ kọkùnrin tó pè yín o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ní tí Ọlọ́run bá ti pè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tọ́lọ́run bá gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni. Èyí ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin parent, ẹ máa kọ́ àwọn ọmọ yín, ẹ kọ́ wọn bọ́n ṣe ní complex. Ẹ kọ́ wọn, jẹ́ kán wà bold, kán lè sọ̀rọ̀ anywhere. Ẹ kọ́ wọn bó ṣe lè face anything, any challenges. Ọmọ tó bá ti ń ní complex láti ilẹ̀ ló máa ń fi pé tóun bá ti ń dàgbò láti low self esteem ẹ máa kún un láti lọ ṣèdí ṣọyàn kan tó lo ìrí òun. Ẹ kọ́ wọn bó ṣe ń raise shoulders high. Ẹ kọ́ wọn pé ẹni wípé ìwọ ni queen. Bí mo ṣe wà, èmi ni queen, Queen of England ni mí. Bí mo ṣe wà yìí, mo wò ó, mo wà kárí ara mi bíi queen ni. Kò dìgbà tí n bá ṣèdí ṣọyàn. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí for everybody. Ẹ jọ̀ọ́ o, èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ilẹ̀ Danabit náà ó sì ń ta wàràwàrà. Ẹ pè mí lórí +447404851234, àbí kẹ́ pè Danabit lórí +2347044433316. Ire o, ẹ káàárọ̀.